Jẹ́nẹ́sísì orí 5. Èyí ni ìwé ìran Ádámù. Lé ọjọ́ tí Ọlọ́run dá ọkùnrin, lé àwòrán Ọlọ́run li ó dá a, àti akọ àti abo li ó dá wọn. Ó sì súre fún wọn, ó sì pe orúkọ wọn ní Ádámù lé ọjọ́ tí a dá wọn. Ádámù sì wà lí 150 ọdún, ó sì bí ọmọkùnrin kan ní jíjọ àti lé àwòrán ara rẹ̀, ó sì pe orúkọ rẹ̀ ní Sétì. Ọjọ́ Ádámù lẹ́yìn tí ó bí Sétì jẹ́ 800 ọdún, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ tí Ádámù wà sì jẹ́ 930, ó sì kú. Sétì sì wà lí 105 ọdún, ó sì bí Énọ́sì. Sétì sì wà lí 807 ọdún lẹ́yìn tí ó bí Énọ́sì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Àti gbogbo ọjọ́ Sétì jẹ́ 912 ọdún, ó sì kú. Énọ́sì sì wà lí 90 ọdún, ó sì bí Kénáánì. Énọ́sì sì wà lí 815 ọdún lẹ́yìn tí ó bí Kénáánì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Énọ́sì sì jẹ́ 905 ọdún, ó sì kú. Kénáánì sì wà lí 70 ọdún, ó sì bí Mahalaleli. Kénáánì sì wà lí 840 ọdún lẹ́yìn tí ó bí Mahalaleli, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Kénáánì sì jẹ́ 910 ọdún, ó sì kú. Mahalaleli sì wà lí 160 ọdún, ó sì bí Járédì. Mahalaleli sì wà lí 830 ọdún lẹ́yìn tí ó bí Járédì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Mahalaleli sì jẹ́ 905 ọdún, ó sì kú. Járédì sì wà lí 160 ọdún, ó sì bí Énọ́kù. Járédì sì wà lí 800 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Énọ́kù, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Járédì sì jẹ́ 838 ọdún, ó sì kú. Énọ́kù sì wà lí 160 ọdún, ó sì bí Mẹ̀túsélà. Énọ́kù sì bá Ọlọ́run rìn lí 300 ọdún lẹ́yìn tí ó bí Mẹ̀túsélà, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Énọ́kù sì jẹ́ 435 ọdún. Énọ́kù sì bá Ọlọ́run rìn, òun kò sì sí, nítorí tí Ọlọ́run mú un lọ. Mẹ̀túsélà sì wà lí 180 ọdún, ó sì bí Lámékì. Mẹ̀túsélà sì wà lí 818 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Lámékì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Mẹ̀túsélà sì jẹ́ 131 ọdún, ó sì kú. Lámékì sì wà lí 180 ọdún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Nóà, pé eléyìí ni yóò tù wá ní inú ní iṣẹ́ àti làálàá ọwọ́ wa, nítorí ilẹ̀ tí Olúwa fi bú. Lámékì sì wà lí 605 ọdún lẹ́yìn tí ó bí Nóà, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin.
Gbogbo ọjọ́ Lámékì sì jẹ́ 823 ọdún, ó sì kú. Nóà sì jẹ́ ẹni 500 ọdún. Nóà sì bí Ṣẹ́mù, Hámù àti Jáfétì.